Whenever I'm broken.
Bàbá o, gógó ìbá, èmi á dúpẹ́ máa forí balẹ̀ ayé bàbá.
Orúkọ
Àdúpẹ́ máa forí balẹ̀ báyìí bàbá, ẹ bá dúpẹ́ máa forí balẹ̀.
Continue.
Jésù tó fìfẹ́ ládàá wá sí. Ẹni disciple mo tàka òṣì dànù ẹ̀sìn dànù. Mama, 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 mi mama, mama, mama. Jésù gbọ́ àdúrà mi ò. Bàbá gbọ́, bàbá gbọ́ wá ṣe tèmi. Gbọ́dọ̀dọ̀ bàbá gbọ́, bàbá gbọ́ àdúrà mi ò. Dandandan bàbá gbọ́, bàbá gbọ́ wá ṣe tèmi à. Bàbá dákun gbọ́. Ayé àkìrìn fámá mi. Because you want ya mi. Ayé kí n lọ sùn fámá mi. Ya. Lórí
Kí ló ṣẹlẹ̀ gan? Kí ni ó ti ṣẹlẹ̀? Ó yẹ sí yẹn dáadáa. Èèyàn burúkú ni ọ. Kí ló ṣe? Mo sì dúró bó ṣe mu gàrí tán, mo sì wọ̀ ọ́, mo ń kọrin. Sọ mọ̀ pé wọ́n ní ti gàrí débi ń pa mí. Ó dẹ̀ mú gàrí yẹn tán, oṣooṣù mi ló fi gbé lọ lé.
Ó sọ.
Ṣéjú mi náà ló fi gbé lọ. Sódà ó yẹ ṣèyàn dáadáa, èèyàn burúkú ni ó yẹ ṣèyàn gidi.
Tí yín mo rí rí. Tí yín mo rí.
Àti bọ́ àlẹ́ ti sọ pé mo láà ní jẹ́ǹjì kan bí tí mo láà lè fún ẹ.
Ẹ máa sọ pé kí ni? Jẹ́ǹjì wo? Kí ni?
Ǹjẹ́ mi ni jẹ́ǹjì wo? Tí àgbẹ̀ gbogbo kan ògbé kò ìwà kò dá. Tí a ṣàgbà.
Ìfẹ́.
O tún fẹ́.
I no dey hear word.
Ẹ̀wọ́ ló mọ.
Àwọn tó fi sápò.
Ẹ nígbà tó lóun fẹ́ kí ló fẹ́ ṣe.
Pamọ́, ó tún fi sápò, ó tún fi adúró wọlé sápò. Ah, èèyàn ni yín, èèyàn gidi ni yín, èèyàn ni yín.
Ìwọ ló mọ̀.
Bàbá ló ṣe.
Ìwọ ló sá mọ̀.
Against anybody. Ni. Gbogbo ògo ló yẹ.
It has again.
Mo rí ₦500.
But I come back again. Mi ò gègé.